Ẹ káàsán o, ẹ̀yin tèmi. Orúkọ tèmi ni Ọlájùmọ̀kẹ́ Gift, tí gbogbo ayé mọ̀ sí Jumai Stitches. Lórí ètò táwa yìí, mo fẹ́ bá yín sọ àwọn àti mo fẹ́ máa kọ́ yín ní àwọn nǹkan kan, àti bí wọ́n ṣe máa ń rán aṣọ, bí wọ́n ṣe máa ń gé aṣọ, àti bí wọ́n ṣe oríṣiríṣi style style style, bí wọ́n ṣe máa ń gé aṣọ yẹn létòlétò tí à ń rán ní ayé ìsìn yìí ni màá kọ́ yín. Ẹ máa bá mi ká lọ. Ẹ̀hẹ́n, bí mo ṣe ń sọ lọ lẹ́kan, ẹ̀yin tèmi, eléyìí la mọ̀ sí machine tí wọ́n fi ń rán aṣọ, tí a máa fi ń rán aṣọ. So eléyìí la mọ̀ sí òwú tí àwọn olóyìnbó máa ń pè ní thread. A tún mọ eléyìí sí ọ̀kìnní tí a mọ̀ sí needle. We have different needle. We have small and big needle. Eléyìí la mọ̀ sí needle machine tó máa fi sí ẹnu machine. Eléyìí la mọ̀ sí shuttle tó máa fi sí abẹ́ machine tó fi máa jẹ́ kó rán. Eléyìí la mọ̀ sí rílà tó jẹ́ pé a máa fi sínú shuttle, òun la máa fi sínú shuttle tá máa fi sí abẹ́ machine. So màá tún fi àwọn aṣọ lóríṣiríṣi tí a máa máa rán, bí a máa rán lace, àǹkárá. So bí ẹ bá ṣe ń bá mi ká lọ ní orí ètò yìí, màá máa gé gbogbo ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ máa lè yé wa ní one by one. Àwọn aṣọ yẹn lélẹ̀ lóríṣiríṣi. A ní materials, a ní àǹkárá, a ní lace, oríṣiríṣi la ní. This is another materials. So we have so different different cloths. Káàbọ̀, ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni bẹ́ẹ̀ ṣe bá mi ká lọ. So mo ti fi àwọn tools, gbogbo nǹkan tá máa lò fún aṣọ náà ẹ̀, mo ti fi hàn yín. So tó bá di next video, màá ṣàlàyé bí gbogbo ẹ̀ bó ṣe wúlò sí, bá ṣe máa máa lò sí, màá ṣàlàyé fún yín. Ẹ ṣé gan ni.